Báwo lónìí gbogbo ẹ̀tọ́ tá a fi lè pé ajẹyọ kan ló ti pàkàṣọ. Ètò wa burú jáì òun náà ni ètò ààbò tí ò mọ̀yán lórí rárá. Ó yẹ kíjọba ó ti kéde ìlú ọ̀fararọ lẹ́ka ètò ààbò àti ètò ẹ̀kọ́. Nígbà tẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ gbọmọ́, oríṣiríṣi àwọn universities ló wá wà. Oríṣiríṣi àwọn universities, tọ́ọ̀bà mélè ó mélè, tọ́ọ̀bà mélè ó mélè, tọ́ọ̀bà mélè, kálukú ti wá dá yunifásitì aládàáni lẹ̀ nítorí pé ìjọba ló yẹ kó máa control gbogbo ẹ̀. Báládàáni náà bá tiẹ̀ wà, ẹ̀ ń bá jẹ yóò tán òní ọ̀lọ́. Ẹ wá wo ètò ìlera, ipò wo ni ètò ìlera wà lórílẹ̀‐èdè Nàìjíríà? Níjọ́ òní àwọn bàbá wa rè, àwọn ìyá wa rè, tá a wà lábẹ́ àwọn òyìnbó, àwọn ni wọ́n ń ṣe dókítà ńgbà náà. Ọmọ tí wọ́n bá gbé lọ, kódà mí ẹ̀ ti fẹ́ bọ́ lọ, tí wọ́n bá gbé, tí wọ́n bá yẹ̀ wò, wọ́n ó tọ́jú ẹ̀, yóò sì lálàáfíà. Nígbà tó wá ní báwa làwa ń kọ́ńtró rẹ̀, ọlọ́mọdé àṣàrẹ̀ o. Ìgbà tí ń sáré Ọlọ́run fún ọ lálàáfíà. Tẹ́ ẹ bá dé UCH, test oní 100,000 ó wà, oní 900,000 wà, oní 1 million wà. Wọn ò tí ì fún lómi, wọn ò tí ì fún lóògùn. Àní kí ni ń ṣe ẹja àkọ́kọ́ yẹn ti ń ṣe wò. Sẹ́bẹ̀kúnú tìlú èèyàn bá wa mú káwọn ẹ̀rọ káwọn mọ̀lẹ́bí rẹ̀ ọmọ wá bí wọ́n sì sí lókun.
Ẹjọ́ ní fa ọbọ̀ fa, ẹjọ́ ní mọ̀lẹ́ ọ̀ṣẹ̀sìn o. Ẹjọ́ ní fa ọbọ̀ fa o, ẹjọ́ ní gbàgbọ́ ṣẹ̀sìn o. Ọ̀rọ̀ ẹ̀sìn ẹ mọ́ fi ìbàlújẹ́.
Ẹjọ́ ní fa ọbọ̀ fa, ẹjọ́ ní mọ̀lẹ́ ọ̀ṣẹ̀sìn o. Ẹjọ́ ní fa ọbọ̀ fa o, ẹjọ́ ní gbàgbọ́ ṣẹ̀sìn o. Ọ̀rọ̀ ẹ̀sìn ẹ má fi ìbàlújẹ́.
Ẹ̀sìn la ó ṣe, a ò ní ṣẹ̀sìn. Ká ṣẹ̀sìn ká má bàa ṣẹ̀sìn ló mú ìmísí ètò kan tí a pè ní Níbo la Bẹ́sìndé wáyé lórí ìkànnì amóhùnmáwòrán ti Kingsman Media TV, your best online television, lórí YouTube, níbi tí Ọlọ́run ti ń lo ògúnnágbòǹgbò agbóhùnsáfẹ́fẹ́ ní Akínṣọlá Nurudeen Adékúnlé Mátàgbàmọ́lẹ̀ one fún àtúnṣe kùdìẹ̀kudiẹ kó wá wa tá a dàpọ̀ mẹ́sìn. Tá a lọ̀rẹ́ Ọlọ́run, tá a lọ̀tá Ọlọ́run, tá a ní olùgbèjà Ọlọ́run. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó dorí ètò Níbo la Bẹ́sìndé lórí Kingston Media TV, your best online television, lórí YouTube. Ẹ máa subscribe, kẹ́ máa like ẹ, kẹ́ ẹ dẹ̀ máa share ẹ.
Ọ̀rọ̀ ẹ̀sìn ẹ má fi ìbàlújẹ́.
لا كبير سواه.
الله أكبر لا كبير سواه.
جلت محامده وأساسناه.
جلت محامده وعز الثناء.
هادي العباد إلى سناء عرفانه.
هادي العباد إلى سناء عرفانه.
لولا تفضل ما اهتدوا لسناه.
لولا تفضل ما اهتدوا لسناه.
والسلام لم يصل متقدسا.
والسلام لم يصل متقدسا.
ساتا ووصفا في كمال جناه.
ذاتا ووصفا في كمال
جناه. الحمد لله رب العالمين على.
الحمد لله رب العالمين على
إنعامه ببقاء روحي في الجسد.
إنعامي
ببقاء روحي في الجسد.
الحمد لله لا حول ولا قوة.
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 حمدا يزيد به نوما على نوما.
حمدا يزيد به نوما على نوما.
Lọ́dún tó lọ adúpẹ́ f'Olúwa.
Adúpẹ́ f'Olúwa.
Àní lọ́dún tó lọ adúpẹ́ f'Olúwa.
Adúpẹ́ f'Olúwa.
Lọ́dún èyí oore wa tún lékún.
Oore wa tún lékún.
Lọ́dún èyí oore wa tún lékún.
Oore wa tún lékún.
Ilé alájà wa ajábalì kìsùn ìbànújẹ́ kó má wọlé wa.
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 Lọ́dún tó lọ adúpẹ́
f'Olúwa. Lọ́dún èyí ọpẹ́ wa tún lékún.
Nílé alájà wa ìyá súnà. Nílé
alájà wa ìyá súnà.
Ìbànújẹ́ kò ní wọlé wa.
Ìbànújẹ́ kò ní wọlé wa.
Bí ó bá iṣu àdá òní fò ànàkálẹ̀
lọ́jà ayé yìí.
Ànàkálẹ̀ lọ́jà ayé yìí.
Ànàkálẹ̀ lọ́jà ayé yìí.
Ilé ọba iṣu àdá òní fò
ànàkálẹ̀ lọ́jà ayé yìí.
أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من جهد البلاء ودارك الشقاء وسوء قضاه وسمتة الأعداء من الشيطان اللعين مريد ومترود. بسم الله الرحمن الرحيم. سبحانك لا علم لنا
لا علم لنا
إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. قال ربي اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا وبه نستعين ربي زدني
قولي. علما.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين. الحمد لله رب العالمين الذي فضل شهر رمضان، ثم الصلاة والسلام على من لا نبي بعده سيدنا محمد
صلى الله عليه وسلم
وعلى آله وأصحابه وكل من سلك طريقه إلى يوم لا ينفع فيه مال ولا ولد إلى من أتى الله بقلب سليم.
آمين.
أيها إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
A dúpẹ́ fún Ọlọ́run ọba.
Alhamdulillah.
Gbogbo wa látúnjọ dún ọpẹ́ ńlá papọ̀ tá a yọ pa ẹnu wa pọ̀ pé alhamdulillahi rabbil alamin.
Alhamdulillah rabbil alamin.
Amdan.
Hamdan.
Yu'afi.
Yuafi.
Ni'amahu.
Ni'amahu.
Wa yukafi.
Wa yukafi.
Masidahu.
Mashidahu.
Wa yudafi.
Wa yudafi.
Niqamahu.
Niqamahu.
Ma sha Allah.
Ma sha Allah.
Quwwata.
La quwwata.
Illa billah.
Illa billah.
Alhamdulillahi rabbil alamin.
Alhamdulillah rabbil alamin.
Amdan.
Hamdan.
Yu'afi.
Yuafi.
Ni'amahu.
Ni'amahu.
Wa yukafi.
Wa yukafi.
Masidahu.
Mashidahu.
Wa yudafi.
Wa yudafi.
Niqamahu.
Niqamahu.
Ma sha Allah.
Ma sha Allah. La quwwata Illa billah.
illa billah. Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Gbogbo àwọn gbólóhùn tá a wí yìí, a fi kí ọba tó ní wá ni, a fi yin ọba tó ní wá, tó ṣe pé kíkí wa, yíyìn wa ọba Ọlọ́run dá èsì débi pé yọ ká èèrà láti dá.
Naam.
Ṣùgbọ́n gbólóhùn yìí ń fi wá hàn gẹ́gẹ́ bí ẹrú tó mọ oore sí Ọlọ́run ọba olówó wa. Ètò yìí ó wáyé ní Ìdúnta, ọdún méjì méjì ló máa ń wáyé nínú Ramadan, tí alájà wa Balikis Ọ̀pọ̀lá fi máa ń rántí ìyá àti bàbá. Ọlọ́mọsábà ní kẹ́ àwọn bàbá àti ìyá wa.
Àmín. Summa àmín.
Àmọ́ lọ́dún èṣí, ìjíjà,
afẹ́fẹ́fẹ́,
afẹ́fẹ́fẹ́.
Àti dúpẹ́ péjì ó gbé wa lọ. Àti dúpẹ́ péjì ó gbé wa lọ.
Orí alájà Balikisu.
Àti dúpẹ́ péjì ó gbé wa lọ. Jíjà lọ́tún, ìjíjà lósì. Ìjíjà níwájú, ìjíjà lẹ́yìn. Àti dúpẹ́ péjì ó gbé wa lọ.
Ìjì tó ja gbogbo ayé, ó jà lọ́tọ̀, ó ní COVID-19. Ní ìtọ́jú pé wọ́n ní a gbọ́dọ̀ kí jàmá mọ́sálásí, a gbọ́dọ̀ ká sámú, a gbọ́dọ̀ kí jímọ̀, gbẹ́ni tó bá fẹ́ kírun kọlọ́mọ kí ni.
Allah.
Ọlọ́mọ kí nínú ilé rẹ̀.
Ẹ̀rù COVID ni àwọn ìjọba wa bà tó bẹ́ẹ̀ kí sẹ́rù Ọlọ́run o.
Allah.
Torí pé Ànábì wa sallallahu alaihi wasallam,
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní alimasijidu alimustasifu alimustasifu alimasijidu.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní ilé ìwòsàn yín ẹ̀yin mùsùlùmí mọ́sálásí. Mọ́sálásí ní ilé ìwòsàn yín. Àwọn ìjọba ń gbàtẹ́rù wá bá wọn débi pé wọ́n sáré pa àwọn èèyàn ń kú. Wọ́n ní bí wọ́n bá tún fara kanra wọn mọ́sálásí náà, ó ṣeé ṣe kó fa kẹ́mi ọ̀bọ ẹtí ilé ìwòsàn Ọlọ́run.
Allah.
Allah ti ṣe mọ́sálásí.
Ti ṣe mọ́sálásí. Tó ń ti mẹ́sẹ̀ wá ti mọ́sálásí tó sáwọn tí ó kú òkú.
Wallah.
Àwọn tọ́lọ́ sì pa àṣẹkù àṣẹkù.
Alhamdulillah.
Alhamdulillah.
Ẹlẹ́ẹ̀kejì, alájà wa ní ọdún èṣí, gbogbo wa là ń bẹ̀rù.
Allah.
Ìkọlọ̀ máa fi alájà wa Balikis pa wá lẹ́kún.
Allah Allah.
Kọ́ máa fi lá wa lójú.
Ọlọ́run sì gbọ́ ó gbà.
Tá a bá bẹ lọ́run tí ọba gbà ńkọ́, ilé ẹjọ́ wo láàmú Ọlọ́run lọ?
Allah.
Ọpẹ́ ilé ìlàdú ọlọ́mọ́sá gbọ̀pẹ́ wa.
Àmín.
Ọpẹ́ ẹlẹ́ẹ̀kẹta ní sí gbogbo àwọn bàbá wa yìí tí wọ́n máa ń wá dúró tì ìyá wa Ọ̀pọ̀lá. Gbogbo àwọn
Àwọn ìyá wa lọ́sọ̀látù
tí wọ́n wá ń dúró tì alájà wa.
Ní women's wing.
Bákan náà gbogbo àwọn àlùfáà tí wọ́n máa ń jókòó tì ìyá yìí. Ọlọ́run ọba jẹ́, Ọlọ́run ó jẹ́ kí lè yọ pààyàn ààrẹ nìkankan tí ò sí inú wa.
Allah.
Alhamdulillah.
Ọba tó ṣe léyìí fún wa, ọlọ́mọṣà gbọ̀pẹ́ wa.
Àmín.
Ọlọ́run wa bá ní kí àníwá Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ànábì yìí, gbogbo ń tà ń ṣe yìí, Òun náà ni atọ́nà wa. Ọlọ́run bá ní kẹ́ ànábì.
Sallallahu
bá ní kẹ́ àwọn aya àwọn ọmọ ànábì.
Sallallahu alayhi wa sallam.
Kí n tó máa lọ jìnnà, àwọn àfáà ni wọ́n ní gbogbo sẹ́dáǹsì.
Allah.
Ọlọ́run bá ní kẹ́ àwọn tí wọ́n ti lọ.
Àmín.
Látòrí bàbá wa àgbàlagbà yìí, bàbá àgbà lámúnigun, tó fi dórí gbogbo tí jẹ́ mọ́dé àbí sùmọ́ràtù lè mú mi nínà pátá, tẹ́nì kọ̀ọ̀kan wa ti mú iná wọ inú ilé wa, ọlọ́mọsáàbà ní kẹ́ wọn.
Àmín.
Gbogbo tí ń jẹ́ sùmọ́ràtù lè àdábì láti ibi tó ti dẹ̀ bẹ̀rẹ̀, bàbá wa Kamali Dini àlẹ́ àdábì, bàbá Tájùlẹ̀ àdábì, ó ti kó gbogbo àdàbí yẹ́nyẹ́, ọlọ́mọsáàbà ní kẹ́ gbogbo wọn.
Àmín.
Gbogbo àwọn Tìjàní àpáta látòrí ọ̀ṣẹ́ Ibrahim radiyallahu anhu, ó ti ká gbogbo àwọn Tìjàní, ọlọ́mọsáàbà ní kẹ́ wọn.
Àmín.
Gbogbo àwọn Kàdíríyà, bàbá wa gbà Imam Barika, ọlọ́mọba ní kẹ́ wọn.
Àmín.
Bàbá wa gba Imam Lakíngbọ́lá, ọlọ́mọba ní kẹ́ wọn.
Àmín.
Bàbá wa gba Imam nídìí orógbó, ọlọ́mọba ní kẹ́ wọn.
Àmín.
Bàbá wa gba nílà, ọlọ́mọba ní kẹ́ wọn.
Àmín.
Àti gbogbo àwọn bàbá yìí tó yẹ pé àwọn ní foundation ìmọ̀ ẹ̀sìn nínú ìlú tí wọ́n ti lọ, àti gbogbo àwọn tí wọ́n jẹ́ jẹ̀mọ́ wọn tí wọ́n tò lẹ́yìn wọn tí wọ́n bá wọn sin lọ́hùn, ọlọ́mọba ní kẹ́ gbogbo wọn.
Àmín.
Bisimilayi kulu wala, bisimilayi na atainaka.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Iná atainaka.
بسم الله الرحمن الرحيم. أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
آمين.
Bàbá wa gba Fọdílà ṣe Abdulateef Adéjàre Adáramọ́sìngbà.
أدام الله حياته.
Ọlọ́run jẹ́ kí mi bàbá wa ní ogun.
Àmín.
Bẹ́ẹ̀ ni wọ́n ṣe wulẹ̀ wá gùn tó gbóhùn tó já sọ ara wọn, ọlọ́mọ́fà kọ̀ọ̀kan yá ń bẹ̀.
Àmín.
Ọlọ́mọ́sì yá ṣáájú wọn.
Àmín.
Ọlọ́àkóso Ọlọ́run ọba.
Àmín.
Bàbá wa gba imam ní mọ́sálásí wa Ògúnmọ́lá, bàbá wa imam Ògúnmọ́lá, Ọlọ́run jẹ́ mi yóò gùn.
Allahumma
Bá ní lékún àlàáfíà ara yín.
Àmín.
Bá ní lékún àṣeyọrí yín.
Àmín.
Má fi ilẹ̀ ńgbà kọ̀ọ̀kan.
Àmín.
Ọlọ́àkóso Ọlọ́run ọba.
Àmín.
Bàbá wa gba Abba Nàjíbá, Ọlọ́run bá ní ṣàánú yín.
Àmín.
Má fi ilẹ̀ nígbà kọ̀ọ̀kan.
Allahumma
Àmín.
Nígbà àdúrà lára yín.
Àmín.
Ọlọ́àkóso Ọlọ́run wa.
Àmín.
Bàbá wa Khalifa Barka, bàbá imam, Ọlọ́run bá ní ṣàánú ẹ̀yin náà.
Àmín.
Bá ní lékún àlàáfíà ara yín.
Àmín.
Má fi ilẹ̀ ńgbà kọ̀ọ̀kan.
Àmín.
Wa Alhaji wa Taiwo Hassan, Ọlọ́run bá ní ṣàánú ẹ̀yin náà.
Àmín.
Ọlọ́run má fi ilẹ̀ ńgbà kọ̀ọ̀kan.
Àmín.
Bàbá wa Ismail Aridunu, Ọlọ́run bá ní ṣàánú yín.
Àmín.
Má fi ilẹ̀ ńgbà kọ̀ọ̀kan.
Àmín.
Gbogbo Alhaji wa Ibrahim White Adéjàre Adáramọ́sìngbà, Ọlọ́run bá ní ṣàánú yín. Má fi ilẹ̀ ńgbà kọ̀ọ̀kan.
Àmín.
Àti gbogbo àwọn tí wọ́n ti dìde níjókòó, Alhaji wa Abdulmumin, Alhaji wa Taiwo Hassan inú ọlájí, Ọlọ́run bá ní ṣàánú yín.
Àmín.
Má fi ilẹ̀ ńgbà kọ̀ọ̀kan.
Àmín.
Gbogbo ẹni tá à ń rí wò gẹ́gẹ́ bí àrídùnnú lẹ́yìn tiwa náà nù, Ọlọ́run má já wa má já yín lẹ́yìn wa.
Àmín.
Wọ́n sì ti àwa náà ṣubú.
Àmín.
Oore yín Ọlọ́run jẹ́ ọmọ ga sí.
Allahumma
Àmín.
Alákòóso Ọlọ́run ọba. Àfọwà Isiaq Abiyama, àfọwà Abdulwasi, àti gbogbo àwọn àfọwà tí wọ́n wà níjókòó yìí, mi ò yọ ẹnìkan kan lẹ̀.
Ayakum. Àfọwà Samari.
Bàbá wa Samari, Ọlọ́run bá ní ṣàánú gbogbo yín o.
Àfọwà Ìmáàmù lálàgbà.
Ọlọ́run bá ní ṣàánú gbogbo yín o.
Àfọwà Nurudini.
Àmín.
Báwo la sí náà sàlékún gbàdúrà la hawla wala quwwata.
Àfọwà Ismail Laide. Àfọwà láti gbòòrò ọlọ́mọ ọkọ yìí.
Bá Alájì wa Magají bá ọ̀pọ̀ ọlọ́mọba ní ṣàánú wọn.
Àmín.
Orílẹ̀-èdè tí wọ́n wà má fi dà wọ́n láàmú.
Àmín.
Ọlọ́mọba ní dúró tì wọ́n.
Àmín.
Àtàwọn àti gbogbo àwọn ọmọ tí ń bẹ ń bẹ àtàwọn ọmọ ọmọ, ọlọ́mọsábà ní ṣàánú wọn. Ọláìní kú ọlọ́run ọba.
Àmín. Àmín.
Ọ̀là la hawla wala quwwata.
Illa bil aliyyil azim.
Àmín.
Afáwa Nùrìdín mọ́tàgbàmọ́lẹ̀ kọ́dínétọ̀ prógrámù yìí náà nù, ọlọ́mọba ní ṣàánú ẹ̀ náà.
Wọ́n láìkẹ́.
Àmín.
Àti kámẹ́rámà ti ń gba ohun wálẹ̀, ọlọ́mọba ní ṣàánú gbogbo yín.
Àmín.
Láì yọ ẹnì kankan sílẹ̀, Ramadan oṣù àpọ́nlé ni, oṣù kẹ́ni. Ànábì ní Ramadan ila Ramadani aw jum'ati ila jum'a kafaratun lil mu'minin. Ànábì ní jimá kan sí jimá kejì, ìhà ẹ̀ṣẹ̀ dànù ló jẹ́ fún mùmínì. Ramadan tó lọ sí Ramadan kejì, ìhà ẹ̀ṣẹ̀ ló jẹ́ fún mùmínì. A ti ṣoríire pé a ṣe jimá tó lọ, a tún ṣe Ramadan tó lọ, a tún ṣe Ramadan eléyìí. Ọlọ́run mọ́sálásí mọ́ fún wa.
Alhamdulillah. Àmín.
Àwọn bàbá wa gbà nínú mọ́sálásí Istijaba, bàbá wa gbà bàbá Àdínì, bàbá wa Elias Alade, bàbá wa Alhaji Abdulgani.
Abdulgani. Ọlálérè.
Ọlálérè àti gbogbo àwọn bàbá yòókù, ọlọ́mọba ní ṣàánú yìí o. Wọ́n jẹ́ fàìsàn lu alẹ́ yín tó ti dáná àlámọ̀rí yín, ọlọ́mọdé ó bàjẹ́.
Àmín.
Alákòóso ọ̀nàrẹ́bù wa, ọlọ́mọsàbà ní ṣàánú yín.
Àmín.
Má fi ilẹ̀ gbà kọ̀ọ̀kan.
Àmín.
Alákòóso bàbá Abdullahi Alhaji wa ló lẹ́sẹ̀, mọ́sàbà ní ṣàánú ẹ̀. Àti gbogbo ẹni tí ń bẹ́ ń bì, kò sẹ́ni kankan tí mi ò rántí ṣàdúrà fún, ọlọ́mọ fi wálẹ̀.
Àmín.
Ọlọ́run jáde àwa gbà.
Àmín.
La hawla wala quwwata.
Illa billahi al-azim.
Ibi tí wọ́n ní ká lọ, ká lè tètè lọ bẹ̀.
Naam.
Wọ́n ní ìhà wo ni Islam kọ sí
Kápẹ́.
Kí òpínyà ó ṣẹlẹ̀ àbí lórílẹ̀‐èdè
Ní Nàìjíríà.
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 Allah.
Ẹ rí i pé Ọlọ́run
Allah.
ọba tó nífẹ̀ẹ́ ni, ọba tó nífẹ̀ẹ́ ni. Ó nífẹ̀ẹ́ wípé kí a máa ṣe àṣepọ̀. Ọlọ́run nìkan ni ò nídìí àṣepọ̀ lọ́dọ̀ ẹnìkankan. Gbogbo ẹni tó bá fẹ́ rò pé òun competent lórí láyìn kan, kò sírú òun, ó ń fara rẹ̀ wí Ọlọ́run ni yóò sì tẹ́.
Allah.
Ẹnìkan tó perfect
Bí Ọlọ́run kò sí.
bí Ọlọ́run kò sí.
Allah.
Ọlọ́run fẹ́ àṣepọ̀ tó gúnmọ́. Ẹ rí i pé Islam ẹ̀sìn àlàáfíà ni. Ọlọ́run ọba tó ní wá, ọba àlàáfíà ni. Ọlọ́run ní salam, Ọlọ́run ní salam. Gbogbo ẹni tí bá ń ṣe Islam yóò máa jẹ́ Muslim. Tá a bá fẹ́ ṣàkà isimu mi salami lápè ní Abudu Salam. Ṣùgbọ́n ẹni tí bá ń sin Ọlọ́run nílànà Islam, ismuhu ali muslimu.
Muslim.
Àlàáfíà ìlọlọ́run wá fẹ́ nínú ìgbé ayé ẹ̀dá tí ó fẹ́ nira fún wa.
Allah.
Ẹ rí i pé mùsùlùmí tá a bá kí àsùbá láàárọ̀, á kí mọ́sálásí wa. A lè lọ gbòòrò ká kí àlásàrì ń bò mí, magrubi lè bá wa ń bò mí, ìṣáì lè bá wa ń bò mí. Ọwọ́ àwọn kọ̀ọ̀kan tá a ti jọ ríra wa rí ní mọ́sálásí, a ti pé a máa ń pàdé mọ́sálásí bí báyìí. Ọlọ́run á yẹ kí ìṣọ̀kan yìí ó tún lágbára sí i. Wọ́n á ní ká máa kí jímà, kálukọ́ wa filé ẹ̀ lẹ̀. Tí jímà bá tó bá lọ́jà, tó bá tó ń bi iṣẹ́, jímà tó bá sún mọ́sálásí ẹ̀ ni ó ti lọ kírun. Kálukú wa ń dára wa mọ̀ wípé àlejò mọ́ pàdé ní mọ́sálásí níjọ́ jímà. Tó bá tún wá dijọ́ ọdún ìtúnú àwẹ̀, á tún fi àdúgbò wálẹ̀, á tún jọ lọ pàdé. Gbogbo ẹni tọ́lọ́run wá fún láǹfààrà kó ṣe umura, òun náà lọ ṣe umura less hajj. Mùsùlùmí àgbà yóò tún pàdé ńbẹ̀. Tó bá tún di inú jọ ọdún léyà, mùsùlùmí á tún pàdé ara wa ní Eid. Ẹni tọ́lọ́run bá tún fún láǹfààní kó ṣe léyà, kó ṣe hajj, gbogbo mùsùlùmí àgbà yóò lọ pàdé ara wa. Eléyìí fi hàn wá wípé ìmáa ṣe àṣepọ̀, ìmáa ṣe ìṣọ̀kan nínú ìlú téèyàn ń gbé, ládùúgbò téèyàn ń gbé, lórílẹ̀‐èdè téèyàn ń gbé, òun ló lè mú kí ẹ̀mí kí àwọn aráàlú yẹn ó gbádùn. Ẹ rí i pé ọwọ́ tó lọ́n fún wa yìí, Ọlọ́run ṣàpẹẹrẹ rẹ̀, ọwọ́ yẹn ò tóra wọn. Ṣùgbọ́n tí kan bá dín lára yìí kan, a ní rí àǹfààní àti lò yòókù bó ṣe wù wá. Báwo ẹ̀dá sì jẹ́ síra wa ni. Wọ́n ní àwọn Islam kọ sí kí orílẹ̀-èdè òpin
Kásì lọ́tọ̀ọ̀tọ̀.
Ká sí lọ́tọ̀ọ̀tọ̀.
Allah.
Nǹkan tá a bá béèrè ni pé kí ló fa ìbéèrè yẹn.
Allah.
Nítorí fa ìbéèrè yẹn gan-an òun là bá sọ. Ẹ rí i pé àwọn bàbá wa rèé ńlẹ̀, àwọn ìyá wa rèé. 60s, 1960s, ọ̀sẹ̀ tó dá mọ̀ràn kí Nàìjíríà ò pín. Torí pé kí ni Iná tàn, wọ́n tàn náà dálẹ̀ láàrin jọ́ 3, jọ́ 4, oṣù kan, iná ò ní kú.
Mọ́júmọ́.
Ọdún kan, iná ò ní kú. Bẹ́ẹ̀ náà lómi ẹ̀rọ wọ́n pọ́n dálẹ̀ nìkan sẹ́yìn tí pọn mi lé. Bó o fa mi lé fúnra rẹ tó yẹ pé public tap ló ń lò ní títì tí wọ́n máa ń ṣe sóríta, tó bá ti fẹ́ lomi déédéé omi tó fẹ́ fi wẹ̀ lọ́lọ́ pọ́n bẹ̀, torí pé àṣà fẹ́ kú omi. Tó bá pé iṣẹ́ ni iṣẹ́ wà ń gbà náà, gbogbo àwọn nǹkan yìí ní lọ létòlétò. Ṣùgbọ́n ńgbà tó di pé àwọn nǹkan yìí dojú kejì làwa ń wá ọ̀nà àbáyọ pé bóyá tá a bá pín ó lè jẹ́ ọ̀nà àbáyọ. Ṣùgbọ́n ìkẹta àkọ́kọ́ rí Nàìjíríà bó o la ti ṣe, ọlọ́ni wàá dọ̀rọ̀ abàlá ọ̀ mọ́sálá kọ́ríyàtàn.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Suratu Na'al aya 111.
وضرب الله مثلا قرية كانت آمنة
Mutmainata
مطمئنة ياتيها رزقها رغدا من كل مكان
fakafarat bi anumiha
فكفرت بأنعم الله
fazakahumullahu.
فأذاق الله لبعث الجوع والخوف بما كانوا يصنعون.
بما كانوا ضرب الله مثلا وضرب الله مثلا قرية كانت آمنة مطمئنة يأتيها رزقها رغدا من كل مكان فكفرت بأنعم الله فأذاق الله لباس الجوع والخوف بما كانوا يصنعون.
Àwọn nǹkan tí a ṣàfẹ́kù tá a ti ń ní tá a ní mọ́, oúnjẹ tá a ń jẹ tá a rí jẹ mọ́, omi tá a mu tá a rí mu mọ́, iná tá a ń lò tá a rí lò mọ́, títì tá a ń rìn ní rọrùn tá a rí rìn mọ́ lọ́fà béèrè. Ààbò tí ò sí mọ́ lọ́fà rú béèrè tá a ń béèrè. Ọlọ́run ní
وضرب الله مثلا قرية.
àpèjúwe orílẹ̀-èdè Nàìjíríà.
وضرب الله مثلا قرية
Ọlọ́run ní ẹ wo orílẹ̀-èdè tá à ń wí yìí, orílẹ̀-èdè tí a fún ní ìgbé ayé àlàáfíà ni.
كانت آمنة مطمئنة.
Orílẹ̀-èdè tó yẹ pé ní àwọn àgbà tá à ń wí gbogbo 1960s yìí, ìlú yìí wà ní fàyàbalẹ̀.
كانت آمنة مطمئنة.
Téèyàn bá gbéra láti irú Bódìjà tí ń lọ sí Bẹẹrẹ, yóò lọ yóò bọ̀ lóru tí ò ní rẹ́ni kankan tí ó dà láàmú. Tó o bá sásọ síta, ìta ló bá. Bó o bá gbàgbé nǹkan síta, ìta ló bá,
آمنة مطمئنة.
tí ò sẹ́ni tí ó dà láàmú. Tí wọ́n bá pé olè ńgbà náà, olè tí ó ebi ń pa, tí ó kà aṣọ kan àbí méjì tí ó wọ̀, ó ní kó ṣẹlẹ̀ tí ó jiyàn pé ọ̀ya ìdìde ńlẹ̀.
Allah. Àwọn lédè
Ìjọ náà àsìkò ìgbà náà làwọn bàbá wa yóò bá máa ń pé ìjàmbá solè onílé tají.
wọn lè tají kìí ṣe sìn.
Ṣùgbọ́n ní ìsìnkẹ́sẹ̀ sí o, ìgbà náà wọ́n máa sọ pé ìjàmbá ṣe olè onílé tají torí táwọn ará ilé báyìí mú ọwọ́ tẹ̀nu. Ṣùgbọ́n olè tí ń bọ̀ ní ìsìn torótoró ní ń bọ̀ gan tó yẹ pé ẹni tó nílé gan òun náà mọ wábi tí ó sá lọ ni.
Kánàtì àmínàtà mùtìmínà
Mùtùmáìnà Ọlọ́run ní orílẹ̀-èdè yìí ó ní fàyàbalẹ̀.
mùtìmínà.
Níjọ́ òní kòkó, obì, kaṣú ó ní ọrọ̀ wa, ọrọ̀ ajé wa lórílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí Nàìjíríà wà ní mẹ́ta, Western Region, Northern Region and Eastern Region. Àwọn region mẹ́tẹ̀ẹ̀ta yìí ló ní nǹkan tí ń jẹ́ ọrọ̀ ajé wọn tá a fi ń sáyé. Lọ́dọ̀ wa ń bí yìí, kòkó arí tí wọ́n fowó rẹ̀ ṣe. Àwọn Haúsá obì, òwú àti ẹ̀pà òun lọ́rọ̀ ajé tiwọn. Nílẹ̀ Yíbò ńkọ́, àwọn náà ní wọ́n ní igi, wọ́n sì ní èédú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ní kọ̀ǹtró nǹkan tí wọ́n bá rí ní ríjíọ̀nù wọn tí wọ́n fi ń tùlù wọn sí, tí kò tí ì sí pé ẹnìkan wọn là lé wọn lọ́wọ́ pé ntẹ́ ẹ bá kó ń bì ẹ máa kó bọ̀ lókè, owó tẹ́ ẹ bá pa ń sálẹ̀ ẹ máa kó bọ̀ lókè, ètò ẹ bá pa láàrin ẹ máa kó bọ̀ àwa láàpín táwọn máa fi lé yín lọ́wọ́. Ọlọ́run wa ní mo fẹ́ mú yín kúrò nù yà.
Yàtí ya rizquha ragadan min kulli makani.
Ọlọ́run ní ẹ bá mi síjú epo ẹ sì hàn wọ́n.
Ya rizquha
Ká mọ̀ wípé àsẹ̀yìn àtún máa rí owó tó ju owó ẹ̀pà lọ. Ká mọ̀ pé àṣẹ owó kan tó ń bẹ tó tún rọrùn ju owó kòkó lọ. Ká mọ̀ pé àṣẹ owó kan tó ń bẹ tó tún rọrùn ju owó òbí lọ.
Yàtí ya rizquha ragadan min kulli makani.
Kí lọ́lọ́run fún alẹ́pọ̀ sí tán? Fàkàfàrà ti bí àná.
Fàkàfàrà ti bí àná Allah.
Ìjọba àjọ náà.
Allah.
Ó ní lọ́wọ́ báyìí, ó ní orílẹ̀-èdè Nàìjíríà, ó ní owó ti wà. Ṣùgbọ́n sọ̀rọ̀ kan oṣù táwọn ní ni bá a sì ná owó náà làwọn ọmọ.
Allah.
Ìjọba àjọ náà ní àwa sì ní owó lọ́wọ́ báyìí o, ṣùgbọ́n inú ìṣòro kan oṣù tá a ní náà ni pé àmọ́ bá a sì ná owó. Ibi a ti ń bọ̀ nù. Àwọn adviser rẹ̀ jọ́nà wa ní ẹ̀ ṣe máa bá ṣe náwó, ẹ há owó fáwọn èèyàn,
Allah.
ẹ pín owó fún àwọn èèyàn. Wọ́n fún àwọn ọ̀sẹ̀ ní ìdójì òní chairman bí wọ́n ṣe pín owó. Ẹ̀rí polo ní kankan pé kinní kan àṣàgbé wọ́n fowó ìdójì kúnṣẹ́ ẹ̀ wá. Báńbá àwọn èèyàn wá gbowó ìdójì ńjọ́ náà. Nígbà ẹlòmíì gba tiẹ̀, àlè lọ́gbà lọ́wọ́ rẹ̀.
Allah.
Ẹlòmíì gba tiẹ̀, òkú àná lọ́lọ́ fi ṣe. Ẹlòmíì gba tiẹ̀, ìyá ìyá rẹ̀ tí ọ̀gbọ́n jùmọ̀ ló fowó rẹ̀ sùkú ẹ̀. Ẹlòmíì àwọn ará fẹ́sípà ń bẹ ayé ìgbà náà ní fẹ́sípà bí wọ́n bá ti dé ránìrà àbọ̀ tó máa forí sọ báyìí èmi mi ò tákìtì pọ́n bẹ̀ ní ọ̀tàn sí. Àwọn yòókù náà wá wò pé ńgbà tí a owó fáwọn èèyàn tí ọmọ yọ wá lẹ́nu ẹjẹ́ wa náà pín yòókù mọ́wọ́.
Allah.
Wọ́n sì gbà pé Yorùbá ní ọ̀bùn ọ̀ràn pé ń tó nu àmọ́ tán. Instead kan fún wa lẹ́kọ̀ọ́ ńjọ́ náà kan fi kún àwọn ilé ẹ̀kọ́ wa wọ́n ṣe, kán tún àwọn ọ̀nà wa ṣe kó di oníbejì wọn ò ṣe, kán dá iṣẹ́ lẹ̀ lọ́pọ̀lọpọ̀ wọn ò ṣe. Kòkó àtòbí tá a fi sọ̀rọ̀ ajé kó tó di parí po àwa gbàgbé rẹ̀ àgbé sọ́ọ̀bì kan. Ọlọ́run ní gbọ̀ wá rí bá ń tó yẹ pé a ti ṣe yín lóore, amúyín kú ònú ebi àti ẹ̀yẹ̀ mórí Ọlọ́run.
Fa'azaq Allahu libasa al-ju'i wal-khawfi.
Ọlọ́run ní gbogbo ẹ̀ ń bá ti di ọba ti ya onínàkúnà fa'azaqahumullahu libasa al-ju'i
wal-khawfi.
Ní táàbì kan ni pé ṣébi ni ọ̀pá tí òjò ọgbọ́n ń gbèbí bá pa yín ẹ̀gbọ́n. Ẹlẹ́ẹ̀kejì wà lẹ́hàófì àwọn àmọ́ dẹ́rù báyìí.
Bima kanu yasnaun.
Ọlọ́run nítorí pé owó tá a kọ́kọ́ fún yín níta ní ẹbí ṣe kẹ́lẹ́ fi ṣe níbi Nàìjíríà ti bẹ̀rẹ̀ ìṣòro nu.
Allah.
Gbogbo àwọn tí wọ́n wà nípò tí wọ́n ti tọ́ bówó ṣe rí tí wọ́n ti mọ iyì rẹ̀ pé àwọn owó kan ń bẹ, àwọn kan ní owó tó dùn náà jù lówó gọ́ọ̀mẹ̀ntì, síbẹ̀ kọ́ ni gbogbo ayé ní sáré lọ fún politics nísìn, ẹni tó rẹ́dì láti ṣe dáadáa faraàlú ò tó nǹkan.
Allah.
Nígbà tí gbogbo eléyìí ṣẹlẹ̀ ńlọ afa ká máa béèrè pé bóyá ká pín àbí ká má pín.
Allah.
Àwọn àfáà wa ní òpó mẹ́rin lọ́lọ́run fi gbé ayé ró. Wọ́n lópin ìgbà tí òpó mẹ́rẹ̀ẹ̀rin bá sì wà stand, wọ́n ní ká máa bẹ láyé pé wa. Wọ́n ní ṣùgbọ́n tí òpó mẹ́rẹ̀ẹ̀rin ó bá ti sí mọ́, wọ́n ní kéèyàn máa bẹ ní inú ilẹ̀ ó péjú kọ́ mọ́ wà lórí ilẹ̀ lọ.
Al-mawtu khayrun min hayatihi.
Wọ́n torí pé àsìkò kan ń bọ̀ táwọn ẹni Ọlọ́run sọ pé kọ́lọ́ mọ́jọ bá wọn láyé, àsìkò náà làwa wà yìí. Àfáàní qawwama Allahu dunya bi arba'atin ahamud. Wọ́n ní òpó mẹ́rin lọ́lọ́run fi gbé ayé ró.
Bi ilmi ulama.
Awalu a bi ilmi ulamahi. Ó ní ẹ̀kọ́ àwọn àlùfáà, ìmọ̀ àwọn àlùfáà lọ́lọ́run fi gbélé ayé ró. Awaluhum alihulamahu asọ́lihun. Àwọn àfáà táwọn wí pọ̀, ṣùgbọ́n alákọ̀ọ́kọ́ ni àwọn àfáà tí ń kọ́ wa lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́hun, tí ń jẹ́ àmọ́ kí lọ́lọ́hun wí, kí lànàbì wí, kí la lè ṣe táàfin rí ìyọ́nú Ọlọ́hun, kí la lè ṣe tọ́lọ́hun ó fi bínú. Torí pé gbogbo tọ́lọ́hun fi gbélé ayé ró pátá ẹ̀kọ́ ni. Nígbà tọ́lọ́hun fẹ́ yan ànábì wa Adam alayhi salatu wassalam, Ọlọ́run pe àwọn màláíkà, Ọlọ́run ní ìníyà ìlú
fil ardi khalifatan.
Ọlọ́run lẹ́yìn màláíkà wọ́n fẹ́ dá àròlé kan sí orí ilẹ̀.
Qalu ataj'alu fiha ma yusfidu fiha.
Àwọn màláíkà wọ́n wá ń bi Ọlọ́run léèrè, asking question ni. A tẹ́yẹ àlùfí a
Ma yufsidu fiha.
Kí ló dé tó ṣe jẹ́ pé àwọn tí wọ́n máa ba orí ilẹ̀ jẹ́ ló fẹ́ dá?
Wa yasfiku dimaa.
Àwọn tá a wí wọ́n máa para wọn torí ipò, wọ́n máa para wọn torí owó, ọmọ ìyá méjì ọmọ gbógun tira wọn.
Wa nahnu nuqaddisu laka wa yusabbihu bihamdika.
Àwọn màláíkà ní àwa màláíkà nuqaddisu bihamdika always subhanallah, àwọn táwọn ń ṣe àwọn òye ṣe. Walhamdulillah, àwọn màláíkà tí ń ṣe Alhamdulillah àwọn òye ṣe. Àwọn tí ń ṣe la ilaha illallah àwọn òye ṣe. Àwọn tó wà lórí ìforíkalẹ̀ wọn ò gbórí kúò ń bẹ̀. Àwọn tó wà ní rúkú wọn ò kúò ń rúkú. Àwọn tó wà ní sùjúdù wọn ò kúò ń sùjúdù. Àwọn tó wà lórí ìdúró wọn ò kúò ní orí ìdúró. Irú àwọn táwọn ti mọ ojúṣe àwọn sí wọ Ọlọ́run ló yẹ kó yàn.
Qala inni a'lamu ma la ta'lamuna. Qala inni a'lamu ma la ta'lamun.
Ọlá Ọlọ́run wá sọ pé tí wọ́n wí wò rí bẹ́ẹ̀.
Allah.
Ọlọ́run sọ pé kò rí bẹ́ẹ̀. Ọlọ́run ní ìní
A'lamu ma la ta'lamun.
Nítẹ̀yìn mọ̀lẹ́ sọ̀hún, èmi ò wá yí ẹ mọ̀ ntẹ́ mọ̀ látara àwọn tí mo fẹ́ dá yìí. Nígbà tí Ọlọ́run á fẹ́ gbìdánwò wọn láti jẹ́ ká mọ̀ yìí pé ìmọ̀ lọ́lọ́run fi ṣe òpó ayé. Ọlọ́run wá dá gbogbo nǹkan táwọn máa lò láyé kalẹ̀. Ó wá pe àwọn màláíkà, ó ní ambi uni.
Wa 'allama Adama al-asma'a kullaha.
Ọlọ́run wá fi gbogbo nǹkan tá a máa lò láyé, Ọlọ́run fi hàn ànábì Ádámà.
Thumma aradahu 'ala al-malaikati.
Ọlọ́run lẹ́yìn màláíkà tẹ́ lẹ́yìn lẹ tọ́ sí kẹ́ ẹ jẹ́ àròlé lórílẹ̀ ayé. Ambi uni.
Faqala anbi'uni bi asma'i ha'ula'i in kuntum sadiqin.
Ó ní ẹ ṣàlàyé gbogbo àwọn nǹkan ẹ̀ fún mi. Tọ́wọ́ pẹ́yìn lẹ tọ́ kẹ́ ẹ jẹ́ àròlé lórílẹ̀ ayé. Kí ni wàá wí?
Ilma lana illa ma alamtana. Subhanaka la ilma lana illa ma alamtana. Innaka antal alimul hakim.
Wọ́n ní kábíyèsí Ọlọ́run olówó wa láhìlímàlánà àmọ́ nǹkan kan nínú tó kó kalẹ̀. Ìlàmà alamtana bìí ọwọ́ tó fi mọ̀ wá nìkan náà la mọ̀. Ọlọ́run tó bá rí bẹ́ẹ̀.
Innaka antal alimul hakim.
Ìwọ ni ọba tó mọ nǹkan gbogbo nǹkan tán, ọ̀jọ̀gbọ́n sì ni ọ́. Ọlọ́run ní tẹ́ ẹ̀ bá mọ̀ síjùdú. Ọlọ́run á ní ya Ádámà Ambiwu ní bí àsìmáyé ahùláì.
بأسماء هؤلاء.
Nígbà táwọn màláíkà ní kíní yóò yí àwọn, ó wá ṣàlàyé ẹ̀ fún wọn. Ànábì Ádámù bá ṣàlàyé gbogbo nǹkan tá a máa lò láyé, àfẹ́tí gbogbo nǹkan tá a ti rírí, ètí ò dé bá wa láyé, ètí ò ní dé bá wa láyé. Ànábì Ádámù ti sọ gbogbo ẹ̀.
Alayhi salatu wassalam.
Tá a bá fẹ́ gbà pé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, ní ìtò súnmọ́ láǹfò ni wọ́n ń lò ń jò ní tá a máa fọwọ́ yí báyìí. Àwọn kan ọba àṣẹ tí ọba àwọn kan o. Gas lamp là ń lò ń jò ní, ẹ̀wọ̀n tá à ń lò ń sìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Rédíò aláfọwọ́yí tí wọ́n torí rẹ̀ ó tó kúkú báyìí, tí wọ́n gbé lérí sẹ́ńjà báyìí, tí wọ́n mọ̀ wá abẹ́rẹ́ ni wọ́n fà á ní tí wọ́n kì bọ́ ọ́nù rẹ̀ tí wọ́n máa wò ó. Àwọn kan ò mọ tí wọ́n ń pè ní stereo débi àwọn home theatre tó wá dé nísìn.
Allah.
Gbogbo ẹ̀ lọ́lọ́run sì ti sọ wá nàbí Ádámù, tánàbí ti ṣàlàyé, nàbí Ádámù ti ṣàlàyé. Ọlọ́run ní tẹ̀ bá wa mọ̀ ọ́ ìsújúdú lẹ̀ Ádámù.
Fasajadu illa
Ẹ respect Ádámù, ẹ gbá Ádámù lọ́gàá pé àgbà ọlọ́gàá o, ntọ́lọ́ ní kí wọ́n ṣe. Àwọn mọ̀lẹ́kà sì rẹ́dì láti ṣe bẹ́ẹ̀.
Illa Iblisa àbá wastakbara
Ìbílísù nìkan ló ní láyé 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 òun ò ní ṣe. Ó ní alákìtà ní mínárì wàhálàkìtà omi tòrọ.
wa khalaqtahu min tin.
Ádámà tó ní kí àṣetánì ní Ádámà tí wọ́n lọ ní kémi ọ wá tẹríba fún ìkíngbà lọ́gàá yìí, yẹ̀pẹ̀ ló fi dá o. Iná ló sì fi dá òun àṣetán. Látara bẹ́ẹ̀ òun ò ní forí balẹ̀ fún rárá rárá àti rárá, òun ò ní forí balẹ̀ fún, òun ò ní forí balẹ̀ fún.
Allah.
Ọlọ́run tó bá rí bẹ́ẹ̀ jáde kúrò níbí. Ibi yìí ṣe ibi tí wọ́n ti máa ṣe mótómótó. Látòní ó ti dẹni ègbé àtẹni ẹ̀kọ́.
Fa innaka la'anati ila yawmi yub'azun.
Ntí a fi mọ̀ yìí pé ìmọ̀ education ó ní foundation gbogbo tí jẹ́ orílẹ̀ ayé. Ẹ wá já lọ find out nípa ọ̀rọ̀ education ní Nàìjíríà lónìí. Ipò wo ni ìwé education wà? Àwọn àfẹ́sì ń ṣiṣẹ́ Ọlọ́run lọ, bá a fún wọn lówó oṣù, bá a fún wọn lówó ọ̀sẹ̀, wọ́n ń kírun lọ fún wa, wọ́n ń kọ́ ọmọ wa ń kéwù. Káwá wo ẹ̀ka ètò ìmọ̀ òyìnbó tí ṣe Gẹ̀ẹ́sì. Ẹ tó bá ka primary six ń jọ̀hún, ó ti dìdùnnú àtòríire fáwọn òbí rẹ̀. Bọ̀dá akọ̀wé wọn mọ̀ pé ó jáde kọ̀ jáde yóò ríṣẹ́.
Allah.
Tó bá tún wá gbìyànjú, tó bá tún ka modern school eléyìí, ó tún kàwé dáadáa, ipò tóun ó tún wà yóò tún gbéra. Ẹ bá wa ka mẹ́wàá, ìwé mẹ́wàá èbò, wọ́n tún fi tèbó kún mẹ́wàá rẹ̀.
Allah.
Ó tún ní ipò tó náà ọmọ wà tó tí ọmọ gbà nígbà tí Nàìjíríà dá.
Tó tún máa wà.
Ẹ wá wò lónìí, àti graduate ni o, àti master ni o, gbogbo wọn ò rí sẹ́nìsì.
Allah.
PhD ń bẹ tí ò mọ ibi tí ó yà sí. Yọ́sẹ̀ tó wá gbé páálí ń padà pé bó lòun ó ti wá sọ ní ẹ ebi ọmọọṣẹ́ tí bàbá rẹ̀ ń ṣe, wọn náà lọ́ máa fojú sí i.
Allah lọ́mọ kọ́ wẹ́dà.
Ìwé tí wọ́n ní ẹ̀ka ní ìsìn wò pé ẹ fi ṣiṣẹ́, wọ́n ní yẹn wá fòyìnbó sí kẹ̀kan lè rí bí kan dáhùn ni. Ẹ wò tí wọ́n sọ ìwé dà. Ní ìsìn ọmọ tó bá fẹ́ wọlé ìwé látòrí pé ọmọ fẹ́ ṣe common entrance, gbogbo àwọn òbí ẹ mọ iye tẹ́ ẹ san fún common entrance. Tó bá parí ìwé mẹ́wàá ń ó wá fẹ́ ṣe WAEC, ẹ wà nígbà mọ́ WAEC fún, ẹ gba WAEC, ẹ gba GC, ẹ gba NECO GCE, ẹ ṣàgbà mi èyí kọ̀ọ̀kan kò sí tó dín ní 20,000 bẹ́ẹ̀.
Allah.
Tẹ́ bá wá gbà á tán, tó bá ṣe WAEC tí ó bá mú bẹ́ẹ̀ yóò mú lára GC, tí ó bá mú lára GC bẹ́ẹ̀ yóò mú lára NECO GC, tí ó bá tún wá mú gbogbo 60,000 àbí 80,000 tẹ́ ẹ náà àtowó lẹ́sìn ó jóná.
Tí ọba mú. Allah. Ajá ń sáré owó ń jóná nù.
Àwọn ò pé ọ̀dà tó bá wá rí bẹ́ẹ̀ kápọ̀ wá tiẹ̀ mú, wọ́n tún wá lẹ́sẹ̀ jambu. Jambu ó ṣẹ̀ wá já síbi tí ọba wù ú. Lẹ́yìn náà tó bá wá ṣe jambu, tí jambu bá mú ọ, tó bá wá ṣe post UTME, tó bá tún mú, Ó tún já dànù.
Allah.
Kẹ́ ẹ má bàa kàwé náà ní kì í ṣe nǹkan mí o. Òkè táwọn gùn yẹn, nígbà tí wọ́n gùn tán, wọ́n wá gbé àkàbà táwọn fi gòkè, wọ́n gbé lẹ̀ pé gbogbo ẹni tí wọ́n bá dé yìí yóò ṣe làálàá kó tó dé.
Allah.
Síbẹ̀síbẹ̀ sọ́lọ́ wọn máa ṣàánú àwọn mẹ̀kúnnù.
Alhamdulillah.
A fail totally nípa ọ̀rọ̀ education Nàìjíríà. Ẹlẹ́ẹ̀kejì.
Bisakọ́ ilẹ̀ àgìnìyà wà adìlẹ̀ umara.
Wádìí umara. Ẹlẹ́ẹ̀kejì ni kíjọba orílẹ̀-èdè ó ṣe déédéé fáwọn aráàlú. Kíjọba orílẹ̀-èdè ó ṣe déédéé fáwọn aráàlú. Nítorí bá tọ́ sí ọkùnrin kó tọ́ sóbìnrin, tó bá tọ́ sí wọn lókè kó tọ́ sí wọn nísàlẹ̀, tó bá tọ́ sí wọn lápá ọ̀tún kó tọ́ sí wọn lápá òsì.
Allah.
Allah.
Nísìnyí àwọn agbègbè kan lórílẹ̀‐èdè yìí ibẹ̀ lépo wà. Nígbà tá a bá wá wọ epo tá a gbọ́n lọ, á lọ máa pínwó rẹ̀ níbì kan. Wọn ò bá àmọ́ roko dá, ìyọ̀ bá àmọ́ jẹ wọ́n, wọn ò bá àmọ́ rọ̀ ní èrìn débẹ̀, wọn ò bá àmọ́ ro mímu. Á pínwó rẹ̀, á fi tó bá wù àlè wọn lọ́wọ́. A sì láà jẹ́yọ kan wá Nàìjíríà. Tí wọ́n bá fẹ́ pínpọ̀ àṣẹ, àwọn kan yanra wọn gẹ́gẹ́ bí àwọn pé wọ́n bí àwa láti ṣàṣàjù. Gbogbo àwọn tó ṣe sọ̀ǹtọ́ nínú ipò ni wọ́n mú. Nígbà wọn bá mú tán, wọ́n wàá fi kọ̀ọ̀kan lé ẹ̀yìn lọ, tí ó bá tẹ́ yín lọ́rùn máa lọ lé yín. A sì jẹ́ ẹyọ kan. Látara bẹ́ẹ̀, wọ́n ní bí adìlẹ̀ ulama.
Wa adìlẹ̀ umara.
Nígbà tí ìjọba orílẹ̀-èdè bá ń ṣe déédéé fáwọn aráàlú ẹ̀, ẹjọ́ máa ṣe pọ̀. Ìgbà yẹn náà ni wádùn áhù
Al-fuqara.
Fuqara.
Al-fuqara. Àwọn aráàlú ọmọ wa ṣàdúrà fún ìjọba pé Ọlọ́run jẹ́ kẹ́mi ìjọba yìí ó gùn, Ọlọ́run jẹ́ ìjọba yìí ó láṣeyọrí. Ẹ dákun, ta ni ò tí ì fún ìjọba wa lépè láàárọ̀? Ta ni ò tí ì ṣépè fún wọn? Wọ́n ṣépè fún ìjọba, wọn tún ṣe fún Nàìjíríà níbi tí inú wa ò dùn dé. Palliative wọ́n pín níjọ́ òní nígbà tí COVID dé, wọ́n sì rọra ha, wọ́n kó yòókù pamọ́, ebi ń pa àwọn èèyàn. A ti sọ ìṣèjọba, a ti sọ di ilé oúnjẹ. Nígbà táwọn tàná ṣèjọba, owó síìtì ni wọ́n ń gbà, kò sí owó oṣù fáwọn tó ń ṣèjọba pé a máa gbà nígbẹ̀mú báyìí. Tẹ́ ẹ bá jókòó nílé aṣòfin, iye tí wọ́n fún yín rè, kálukú ó tún gba ibiṣẹ́ rẹ̀ lọ. Níjọ́ tó bá tún kàn yín, tẹ́ ẹ bá tún lọ, wọ́n fún yín lówó ìjókòó. Ẹ wo owó táwọn tí ó jólóṣèlú wa ń gbà lónìí. Wọ́n ní gbogbo ohun tí jẹ́ resources Nàìjíríà tá a bá rí, tó bá jẹ́ 100, àwọn olóṣèlú wa ná 70%, 30% ló kù. Bẹ́ẹ̀ wọ́n ti ṣe ná, bẹ́ẹ̀ ni wọ́n ti ṣe omi, bẹ́ẹ̀ wọ́n ti ṣe ọ̀nà. Ṣé yọ kárí? Kò lè kárí láéláé.
Allah.
A máa ṣọ̀kan lọ́nà ni. Ẹlẹ́ẹ̀kẹta,
Wasawatul agniya.
wasawatul agniya, òun náà ni ọrẹ táwọn olówó máa ń ta àwọn mẹ̀kúnnù. Ara àwọn foundation tí máa ń gbélé ayé rónú. Kẹ́ni kó rí ọmọ, kẹ́gbọ́n rí ọmọ àbúrò pókù díẹ̀ káàtó, iṣẹ́ lọ fẹ́ kọ́ ni àbọ̀ fẹ́ kàwé, gbogbo tí ọba náà Ọlọ́run ó kápá rẹ̀.
Allah.
Àwọn náà wàá sọ fọlọ́run pé ah, Ọlọ́run mọ̀mọ́ jíjó ti lágbájá, ọpẹ́lọpẹ́ rẹ̀, tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ta lòun gbọ́ lòun ó ti rówó. Gbogbo ìgbà tí bá ń kírun, tí bá ń ṣàdúrà, àdúrà tiẹ̀ ní ọ̀kọ̀ọ̀kan máa ṣe. Lópin ìgbà táwọn olówó wa bá ti ń ṣàánú àwọn mẹ̀kúnnù, orílẹ̀-èdè yóò máa ní fàyàbalẹ̀.
Allah.
Ẹ wá wò lónìí, gbogbo ẹ̀tọ́ tá a fi lè pé ajẹyọ kan ló ti pakasọ. Ètò wa burú jáì, òun náà ni ètò ààbò tí ò mọ̀yán lórí rárá. Ó yẹ kí ìjọba ó ti kéde ìlú ọ̀fararọ lẹ́ka ètò ààbò àti ètò ẹ̀kọ́. Nígbà tẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ gbọmọ́, oríṣiríṣi àwọn universities ló wá wà. Oríṣiríṣi àwọn universities Tọ́ọ̀bà mélè ó mélè, tọ́ọ̀bà mélè ó mélè, tọ́ọ̀bà mélè, kálukú ti wá dá yunifásitì aládàáni lẹ̀ nítorí pé ìjọba ló yẹ kó máa kọ̀ǹtúrò gbogbo ẹ̀. Báládàáni ọba tiẹ̀ wà, ẹ̀ ń bá jẹun yó tán òní ọ̀lọ́. Ẹ wá wo ètò ìlera, ipò wo ni ètò ìlera wà lórílẹ̀‐èdè Nàìjíríà?
Allah.
Níjọ́ òní àwọn bàbá wa rè, àwọn ìyá wa rè, tá a wà lábẹ́ àwọn òyìnbó, àwọn ni wọ́n ń ṣe dókítà ńgbà náà. Ọmọ tí wọ́n bá gbé lọ, kódà ẹ̀mí ẹ̀ ti fẹ́ bọ́ lọ, tí wọ́n bá gbé, tí wọ́n bá yẹ̀ wò, wọ́n ó tọ́jú ẹ̀, yóò sì lálàáfíà. Nígbà tó wá di páwa làwa ń kọ́ńtró rẹ̀, Ọlọ́run má jẹ́ á ṣàárẹ̀ o. Gbogbo ẹ̀ tí ń sáré, Ọlọ́run fún wọn lálàáfíà.
Àmín.
آمين.
Àmín.
Tẹ́ ẹ bá dé UCH, test oní 100,000 ó wà, oní 900,000 wà, oní 1 million wà. Wọn ò tí ì fún lómi, wọn ò tí ì fún lóògùn. Àní kí ni ń ṣe ẹja àkọ́kọ́ yẹn ti ń ṣe wò. Ṣé mẹ́kúnnù tí rí èèyàn bá wa mú káwọn ẹ̀rín káwọn mọ̀lẹ́bí rẹ̀ ọmọ wa bí wọ́n ó sì sí lókù.
Allah.
Ẹni tí ò tí ì rí tí ó jẹ, wọ́n ní kó lọ mú 1 million wá tí wọ́n fi ṣàyẹ̀wò àìsàn tí ń ṣe. Ọlọ́run wá lẹ́yìn ìjọba wa, inna Allaha ya'muru bil adli.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يأمر بالعدل.
Ọlọ́run ní gbogbo ẹ̀yin tẹ́ wà nípò agbára lónìí,
إن الله يأمر بالعدل.
àbẹ́yìn tí ẹ̀ ń gbèrò àti débẹ̀, déédéé lọ́lọ́run fẹ́ kẹ́ ṣe o. Déédéé làwọn kan ṣe tó kọ́ wọn ò fi parẹ́ tá à ń ròyìn wọn dì sí. Déédéé làwọn kan ò ṣe tí wọ́n fi ń sọ àìdá tí wọ́n ń ṣe. Ẹ̀yin náà ẹ máa wò ó, ẹ máa wò ó. Nítorí Ọlọ́run fẹ́ lára ìjọba ṣíṣe ní déédéé. Sayyidina Umar, Sayyidina Abubakar radiyallahu anhu, ó ní khalifa àkọ́kọ́ lẹ́yìn Rasulullah sallallahu alaihi wasallam.
رضي الله تعالى عنه. رضي الله عنه. صلى الله عليه وسلم.
Gbà tí ó jẹ khalifa, oníṣòwò aṣọ ni Sayyidina Umar. Gbà tó jẹ àlefa, ká pé ó jẹ àlefa gẹ́gẹ́ bí irú ọjọ́ òní. Gbà tó di àárọ̀ ọjọ́ kejì, ọba gbégbá aṣọ rẹ̀, ọkọ̀ rí ọjà.
سيدنا أبو بكر.
Sayyidina Abubakar ó wá pàdé Sayyidina Umar lọ́nà.
نعم.
Ó ní ya amir al-mu'minina ayna tadhhab? Wọ́n tó yẹ pé wọ́n ní alẹ́ olórí gbogbo mùsùlùmí, bó ló ń lọ? Ó lóun lọ ẹnu sẹ́ẹ̀hún, òun wá bóun ó sì jẹ lọ. Sayyidina Umar wà ní à ń bò lọ ń lọ. Ó ní tóun ọba lọ, kí ni ìyàwó òun àtọmọ òun ọmọ jẹ?
الله.
Sayyidina Umar bá ní jẹ́ ká lọ sọ́dọ̀ ẹni tó jẹ́ akápò mùsùlùmí nígbà náà. Ààyè amáki owó tọ́ọ̀mà gbà tọ́ọ̀mà ná gẹ́gẹ́ bí owó ọ̀yà rẹ. Iṣẹ́ tó gbà yóò fún ọ láǹfààní àti máa kiri kankan lọ́bì kankan mọ́.
الله.
Iṣẹ́ tó gbà, iṣẹ́ ìwọ olórí gbogbo mùsùlùmí, àfi kó o ní pọ́kẹ́tì tó máa tọwọ́ bọ̀ tó máa ná àtiwọ́ àtìyàwó rẹ̀.
وإيتاء ذي القربى.
Gbà tí wọ́n lọ́dọ̀ akápò, wọ́n kálàyé, wọ́n ṣe bí wọ́n ṣe, wọ́n ayé amáki owó tí wọ́n mọ̀ fún Sayyidina Umar, Sayyidina Abubakar.
أبو بكر.
Wọ́n á fún lówó yìí. Látijọ́ náà kò lọ síbi iṣẹ́ ibi òwò aṣọ mọ́. Ló sọ fún wa pé gbogbo àwọn ìmáàmù tá à àpọ́ìntì sí mọ́sálásí kọ̀ọ̀kan, wọ́n ní nítorí ká máa fún wọn gẹ́gẹ́ bí owó oṣù wọn.
Sí mọ́ṣáláṣí kọ̀ọ̀kan, ẹ máa fún wọn lówó oṣù.
Wọ́n ní. Bẹ́ẹ̀ náà làwọn tí ń kọ́ ọmọ wa ń kéwú. Síbẹ̀ ẹ mọ iye tá à ń san ní skul?
Bẹ́ẹ̀ ni aláwọ̀ àgbà yóò bẹ̀rẹ̀ lórí.
A for apple, ẹ mọ iye tí ó gbà. A for apple jẹ́lé òsinmi, ẹ mọ iye tá à ń san. Àwọn tí ń kọ́ ọmọ wa lálùkùránì àfún wọn ní nǹkan kan. Tó bá tún dìgbà wòlímọ̀, á pé ọ̀sà yìí àti ní bùkátà wòlímọ̀ nísì. Ẹni tó jẹ́ aṣíwájú tó tẹ̀lé àná Muhammad sallallahu alaihi wasallam kò kọ owó tó wá pé haram ni, Sayyidina Umaru, Sayyidina Abubakar ò ní gbà á.
Sallallahu alayhi wa sallam.
Ibi tí mò ń lọ nípa ìjọba ni ìṣèjọba déédéé. Wọn á fún lówó yìí, wọn á ná àtìyàwó àtọmọ. Gbàtọ́ díjọ́ kan, ìyàwó wa ní wọ́n bá lè mi, oúnjẹ aládìídùn báyìí wù mí, bíi kíyàwó sọ pé baálé wa lónìí
Ó fẹ́ jẹ súyà.
wọ́n fẹ́ ká jẹ súyà àbí ká jẹ salad.
Náà. Náà.
Gbogbo àwọn ingredients tí wọ́n fi máa ń ṣe salad yẹn, mo fẹ́ ká jẹ, mo fẹ́ ká lò lónìí.
Ó fẹ́ lọ Mr Big.
Sayyidina Abubakar wá sọ pé ìwọ aya mi, n tó béèrè lọ́wọ́ mi, mi ò lágbára ẹ̀, ìwọ náà mọ̀. Ẹ mọ̀ wá aya rere, ó ní baálé mi, ó lèmi náà mọ̀ pọ̀ lágbára ẹ̀.
Ọ̀kan bí ọ lè.
Ṣùgbọ́n Ọlọ́run ó ṣe.
Allah.
Sayyidina Abubakar wa ń bi ìyàwó rẹ̀ pé ọ̀nà wo lọ́lọ́run ó gbà ṣe, ó ní máa wò pọ́ Ọlọ́run ó ṣe. Àwọn ìyá wa wọ́n mọ economics.
Allah.
Gbogbo ọkùnrin tí bá máa ń fìyà jẹ ìyàwó ẹ̀, ó ń béèrè ìyà lọ́dọ̀ Ọlọ́run ni o. Ẹnì kẹ́ làwọn obìnrin, gbogbo ẹni tí ó bá dá fún láyé látara ìyàwó ẹ̀ ni.
látara obìnrin,
Tó bá sì fà á tí ó bá tóra wọn, ìwọ náà ò wá ó lọ́kọ síyàwó rẹ̀.
Allah.
Wọ́n sọ̀rọ̀ wọ́n gbàgbé ẹ̀. Wọ́n àdìjọ́ kan, ìyàwó Sayyidina Abubakar ó wá kówó fún ọkọ rẹ̀ pé baálé wa, oúnjẹ tí mo lájẹ lónìí òní lọ́lọ́run kádàrá rẹ̀, ẹ gba owó. Àwọn ọkùnrin ni ó sì lọ ra oúnjẹ sílé gẹ́gẹ́ báwọn èèyàn wa lókè ọ̀yá ṣe máa ń ṣe yẹn.
Allah.
Ó wá ń bí ìyàwó ẹ̀ léèrè pé ń bolo ti rówó.
Bọ́lọ̀ ti rí i.
Ó ní lára owó tẹ́ ẹ máa fún wa pé ká fi ṣe bẹ̀, ká fi ra nǹkan lé ni mo fi pamọ́ tó fi tó báyìí.
Allah.
Ó ní níbẹ̀ ló ti rí tó tó báyìí. Ó ní ló ti dà. Bó ṣe padà lọ sọ́dọ̀ akápònú, ó ní owó tẹ́ ń fún wa ti pọ̀ jù.
Àkápò ọ̀rọ̀ òbí nígbà náà.
Owó tẹ́ ń fún wa pọ̀. Bí ó bá pọ̀ ni ìyàwó mi ò ní láǹfààní àtúnfi adúrú owó yìí pamọ́ déédéé tẹ́ ẹ̀ máa yọ nínú owó tẹ́ ẹ̀ máa fún wa lóṣooṣù.
Allah.
Àwọn kan nu o. Àwọn kan wọ́n jókòó ní Àbújá ní kọ́nfàbù tí wọ́n ní iye báyìí làwọn máa gbà, làwọn máa gbà, àwọn máa gbà, àwọn máa gbà, wọ́n gbà gbà gbà, wọ́n gba constituency allowance. Àmọ́ rí wọn, wọ́n ti gbowó orí wa, wọ́n ti pín. Ẹni tó mọ nẹ́rẹ́bù wọn ládùúgbò yẹn kò sí. Níjọ́ yẹn ti dìbò fún wọn ní wọ́n ti lọ wọn ò wá mọ́. Tí ìbá sẹ́ni tó bá da ní ẹ̀rí tí ó jókòó tí wọn ò ní jókòó, wọn ò sì ní kọ́lé síbi ẹ̀ ti rí wọn. Mo sá fún ẹ tó estate wọn lọ kọ́lé sí.
Allah.
Ẹni tí ó bá wá bẹ́ẹ̀ ò dààmú.
Inna Allah ya'muru bil adli wal ihsani.
Déédéé tí ò sí mọ́ ló jẹ́ a máa béèrè pé sọ yẹ ká pín àbí ká pín.
Kápẹ́yà.
Tó bá wá rí bẹ́ẹ̀, alùpùpù náà ni wọ́n máa fèsì pé bóyá ká pín.
Ya'muru bil adli wal ihsani.
Ọlọ́run ni wọ́n pa yín láṣẹ ẹ máa ṣe déédéé, kò sí déédéé lọ́wọ́ àwọn ìjọba wa mọ́. Ẹ wo ó á nígbà tá à ń dìbò ti presidential election yìí tó lọ yìí ní ọ̀dọ̀ wa Lákíngbílé, máa yẹn ti dé polling booth látàárọ̀, ó wá tó ó kù béèyàn márùn tí ó fi kàn ó lulẹ̀ bẹ́ẹ̀ ni gbì, ó sì jẹ́ ní tó lómi lára. Àwọn èèyàn á sáré bẹ̀rẹ̀ sí ní da omi lé lórí, da omi lé lórí, da omi lé lórí, tí ó wà lọ bí ó sì lọ náà ní kó tó wá jí, ó lè cast vote, wọ́n gbé lọ. Ẹnìkan wá ní Ọlọ́run o, nítorí ọmọ ẹnìkan la fi ń dààmú báyìí, àti kó torí kí orílẹ̀-èdè wọn lè dáa, torí pé ọmọ Nàìjíríà tí ó bá dìbò kò nífẹ̀ẹ́ ìlú ẹ̀, kò nífẹ̀ẹ́ lọ síwájú. Gbogbo àwọn tá a dìbò fún sọ pé wọ́n máa fìyà jẹ wá ní Ọlọ́run bá ní fìyà jẹ wọ́n àtàwọn ọmọ wọn. Àwọn yẹn ṣe àmì jọ náà.
Allah.
Ṣé yóò kọ̀ wá ní sẹ́?
Inna Allah ya'muru bil adli wal ihsani.
Yóò sẹ́. Ọlọ́run ni mo pa yín láṣẹ ẹ máa ṣe déédéé, àmọ́ tí ó bá ti wá sí déédéé mọ́ lọ́wọ́ àwọn aṣáájú yín, kí kálukú ọmọ lọ lọ́tọ̀ọ̀tọ̀.
Àbí kápẹ́
Wálé hisan, Ọlọ́run ní ẹ máa ṣe dáadáa, ẹ máa ṣe dáadáa, ẹ ṣe dáadáa síra yín. Wọn ò ṣe dáadáa sí wa, àwa náà mọ̀ pé wọn ò ṣe dáadáa sí wa.
ò ṣe o
Níjọ́ tí Ìgbò bá tún dé ni wọ́n tún wá wá, ni wọ́n mọ̀ wá kí wa. Ọ̀nàrẹ́bù wa kan ló jókòó tiwa yìí.
tí ò dìde látàárọ̀.
Láti ìgbà tó ń ṣèṣèlú kọ̀sà fún wa, kọ̀sà fún ìlú yìí. Gbogbo àwọn tí ń wá wọ́n ń wá wọ́n ń lọ ni, wọ́n wá ń fọpọlọ wá ṣeré. Wọ́n rò pa àgbọ̀n, Ọlọ́run ó sì mú wọn.
Allah.
آمين.
Ìta ìsìlú kúrìbà, Gbogbo ohun tí wọ́n ní kí wọ́n fáwọn aráàlú wọn ò fún wa. Gbogbo ìṣẹ́ ní wọ́n fún wa COVID wọn lọ ta ni. Ìgbà EndSARS làṣírí wọn tú. Ìgbà EndSARS la rí i pé palliative tí wọ́n ní ká há fáwọn mẹ̀kúnnù wọ́n sì lọ kó pamọ́. Wọ́n tún wá ń rí báàgì ẹ̀ wọ́n ń ta fáwọn ará ọjà. Ṣé dédé wà ń bẹ́ẹ̀? Sayyidina Umar radiyallahu anhu. Nígbà tí Sayyidina Abubakar lọ tán, Sayyidina Umar ló di àlééfà ẹlẹ́ẹ̀kejì.
Ló take over.
Ìgbà tó take over, ó ní ó ní ìlànà tí Sayyidina Abubakar fi sílẹ̀ yìí, ẹni tí ó kọjá ń bẹ̀ àfikọ́ lọ́wọ́ ọ̀la.
Abubakar.
Ó ní Rasulullah sallallahu alaihi wasallam àríkọ́sẹ̀ rere ni. Sayyidina Abubakar ó sì rí, ó rí àríkọ́sẹ̀ ànábì ṣe tó fi pàdé Ọlọ́run. Níbo lòun ó gbé tó ń gbà? Ipò táwa ń sáré nù o. Bàtà wá di khalifa, tó bá ti wá di lóru, yóò wá jí, yóò máa wá tọ́jú gbogbo àdúgbò. President wa ó ní head of security of Nigeria. Nígbà tí governor jẹ́ head of security state, chairman local government yóò di head of security local government tiẹ̀. Bẹ́ẹ̀ ni Sayyidina Umar ó wá dìde lóru, yóò wá máa wo gbogbo kíní ń ṣẹlẹ̀ ládùúgbò. Ó nígbà tí wọ́n bá pe àsàlátù khairu minan naumi kó tó wọlé wá kásùbà.
Allah.
Báyìí ni Sayyidina Umar ń ṣe títí tó fi rí arábìnrin kan tó kó àwọn ọmọ wẹrẹ sòdí, wá gbé apẹ kaná, ó ń kóná mọ́. Àwọn ọmọ yìí ń ké wọn ò dákẹ́. Sayyidina Umar wá ní arábìnrin, kí ló sọ àwọn ọmọ yìí fún wọn lóúnjẹ? Ó ní kò sí tí wọ́n jẹ, kò sí tí wọ́n jẹ, kí ló gbé kaná yìí? Ó ní omi lásán ló ń kó òkúta sí.
Náà wà ń kó lẹ́rọ.
Wọ́n á kó náà mọ́ ní sọ kùtùkùtù. Àwọn ọmọ yẹn wá rò pé oúnjẹ ní bẹ́ńbẹ́. Bí wọ́n ti ṣe tí wọ́n ké tí wọ́n sùn lọ́nu. Bóun ti máa ṣe ojoojúmọ́ nu.
Lọ́wọ́ fà ó.
Ó ní Umaru sì ń bẹ láyé, ó sì lóun ṣèjọba. Ṣèjọba rẹ̀ ní í ṣe o. Ó ní Umaru ọmọ pé ebi ń pa yín nìyà. Ó ní olórí tí ọba ti mọ̀ pé yà ń jẹ ọmọlẹ́yìn rẹ̀ ọ̀tọ̀ sólórí.
Ọyọ́ kọ̀ ń pọ̀ ni.
Sayyidina Umar bá padà lọlé, ọlọ́kó oúnjẹ wá. Àwọn tó wá jẹ́ bọ́dìgàdì ẹ̀ wọ́n á ní káwọn ràn lẹ́rù láti bá gbé ẹrù. Ó ní tẹ́ ẹ bá ràn mí lẹ́rù láyé, ṣẹ́ ẹ ràn mí lẹ́rù lọ́run.
Allah.
Ọ̀ràn tí mo dá ni mo fẹ́ lọ tán. Sayyidina Umar wá forí ara rẹ̀ ru oúnjẹ, wọ́n á lọ gbé bá arábìnrin. Wọ́n fi ṣe oúnjẹ yìí, àwọn ọmọ fi jẹun. Obìnrin wa ni wọ́n mọ̀ ṣe o, ìwọ ìgbìmọ̀ ló yẹ kó jẹ́ Umar.
Allah.
Ó wá pretend, kò sọ pé Umar lòun. Ó sùn bá nǹkan tí mo kàn fẹ́ lọ́wọ́ rẹ̀ arábìnrin yìí pé mo fẹ́ kó kọ lẹ́tà kan fún mi. Pé nígbà tí Umar ń ṣèjọba, ó ṣe dáadáa sí ọ. Bí Sayyidina Umar ṣe kúrò ń bẹ̀ ni. Bó ṣe wá ṣe rè títí tó fi jáde láyé, ó wá jáde láyé tán. Wọ́n wá lálàá, wọn rí i pé ó ń fi ọwọ́ gbọn yẹ̀pẹ̀ kúrò níwájú ẹ̀. Wọ́n á ń bi léèrè pé kí ló dé látijọ́ tó ń ti kó lórí ìkúnlẹ̀ ló ń wà tó ń rojọ́.
Allah.
Ó ń dá níbi irun, ó ń dá níbi àwẹ̀.
Ibi dáadáa.
Gbogbo dáadáa lọ́lọ́run ló ń ṣe dáa, ṣùgbọ́n gbà tó ń ṣèjọba, afárá kan tó yẹ kó òun ó ṣe òun ò ṣe. Ológbò kan ọjà bọ́ sínú omi, ọmọ ológbò sì kú, ntọ́lọ́ ń bí léèrè sínú.
Allah. Allah akbar.
Ẹ wá wòye bíríìjì táwọn ọmọ èèyàn ti já sí tí wọ́n ti kú.
Àmọ́ ẹbí ti pakú, ẹbí ti pakú.
Ẹ wòye róòdù tó yẹ kí wọ́n ó ṣe tí wọ́n ò ṣe. Ẹ wà ìmọye róòdù tí wọ́n ṣí láì ṣe, wọ́n gba owó rẹ̀ wọ́n pín, wọ́n sì ní ti commission rẹ̀. Ṣé déédéé wà ń bẹ̀ o? Naam.
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا واذكروا نعمة الله عليكم.
Ọlọ́run ní ẹ di òpó Ọlọ́run ọba mú.
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا وكنتم على شفا حفرة من النار فأنقذكم منها كذلك يبين الله لكم آياته لعلكم تهتدون.
Ìsìnkúntùn àdáà wàá sì wá tó bí ní mọ́tò ìwà. Níwọ̀n bá àṣẹjú tó kù, àyà tí àfa wa kà yìí, àwọn ìran Ausi àti Asraji, àwọn méjèèjì ni wọ́n ń bára wọn sì pòrò gbọ̀ngbà náà. Ọlọ́run á pè wọ́n, Ọlọ́run ni ẹ di òpó Ọlọ́run wa mú.
بحبل الله جميعا
Tasimu bihablillahi jami'a, ẹ di òpó Ọlọ́run ọba mú, wala tafarraqu, ẹ má ṣe tì í lọ́tọ̀ọ̀tọ̀.
ولا تفرقوا.
Ọlọ́run wa ní wadhkuru ni'matallahi alaykum, ẹ rántí ìdẹ̀ra Ọlọ́run lórí yín, iz kuntum a'daha, nígbà tẹ yíyà kan ò ní fẹ́ rí ẹ̀yà kan, ẹ̀ní fẹ́ ríra yín.
نعمة الله عليكم فألف بين قلوبكم
Haúsá ọmọ sá fún Yorùbá, Yorùbá ọmọ sá fún Yíbò. Yorùbá sọ pé ah Yíbò burú o, tó bá tọ́ ọmọ Yíbò tó bá gbọ́ ọmú yóò lù ọ́ pa ni. Bá Yorùbá náà pé má lọ́dọ̀ Haúsá tó bá gún ọ lọ́bẹ tí ẹ bọ̀ ọ̀nù, kálukú ní kíra wọn lọ.
فألف بين قلوبكم
Ọlọ́run wá so yín papọ̀, ẹ wá dẹyọ kan.
فأصبحتم بنعمته إخوانا.
Ọlọ́run lẹ́ẹ̀dẹ́yọ kan. Bọ́lọ́run ṣe wá ṣe wá lẹ́yọ kan yìí, àwa wà lẹ́yọ kan ni, àṣe ẹyọ kan, àṣe ẹyọ kan. Níparí ọ̀rọ̀, a rí i pé tá a bá ní kí a lọ lọ́tọ̀ọ̀tọ̀, Islam ò sọ wípé dandan kó o kú síbi ìyà bá ti ń jẹ́ o.
الله
Ẹ wo Saudi, Mamlukati Arabiya Saudiya, kése Riyadh ló wà tẹ́lẹ̀ o, àwọn afáàrí o, Kahira ló wà tẹ́lẹ̀, Masar. Nígbà tí wọ́n rí pé kò rọrùn, wọ́n pinra wọn. Cairo ń jẹ́ Cairo, wọ́n gbé síìtì Mamlukati Arabiya Saudiya, wọ́n gbé wá sí Riyadh. Wọ́n sì jọ ń sàṣe, wọ́n jọ ń sàṣe pọ̀dọ̀la, wọn ò sì bára wọn jà. Tó bá yẹ pé kíkálukú ọmọ lọ lọ́tọ̀ọ̀tọ̀ láìsí ìbọn, láìsí àdá, láìsí ọkọ̀, ó dáa.
lálàáfíà ó fi wà.
Ẹnì kò ní wá ti orílẹ̀-èdè rẹ̀ wá kó wá kidnap àwọn èèyàn sálẹ̀ ń bí. Ó sì mọ̀ pé òun ti lu òfin orílẹ̀-èdè yẹn, ìjọba orílẹ̀-èdè yẹn ó láǹfààní àti jẹ́yìn àtọ̀bátọ́. Yàtọ̀ sí ká kidnap èèyàn kan ní ìsinyìí, kán dẹ̀ nípa àwọn kidnapper ni, kán dẹ̀ sọ pé ẹ filẹ̀, order from above.
Allah.
Tọ́wọ́n sì bọ́ọ̀lù yóò máa rẹ́rìn ni pé kọ̀tán ibi tí a fẹ́ mú un lọ náà nù. Bọ́mọ Nàìjíríà bá wà ní Ghana yóò rò lẹ́ẹ̀mejì kó tó ṣe pé tọ́wọ́ wọn bá tẹ̀ ní bí wọ́n gbàgbé òun síre. Ẹ bá ń lọ Saudi, wọ́n lẹ́ẹ̀ gbọ́dọ̀ gbé cocaine. Tọ́wọ́ bá fi ṣeré tí wọ́n bá rí ọ, wọ́n ó dù ọ ní bisimilayi rahman rahim. Wọ́n yọ ìjọba kan kò sì lè gbà á lọ́wọ́ wọn tó ló ti ṣẹ̀ sófin wọn.
Ẹni rí lọ́nu.
Àfàjọ̀gbọ́n wa ní tagaraba anilẹ̀ àwùtọ́ ni.
Fi talabil hula
Àfáà ní ẹ̀rìnrìn àjò kí tọ̀lábílì hùlá báyé yín ó ṣe dáa.
wasafir.
Bẹ́ẹ̀ ṣe ní gbègbè ẹsẹ̀ ayé kí wọ́n máa gbé yín, kí wọ́n máa gbowó. Tọ́wọ́ ṣe pé kí kálukú wọn máa lọ lọ́tọ̀ọ̀tọ̀ lòfin orílẹ̀-èdè kálukú òfin lágbára tí kálukú ọmọ nítọ̀ ẹ̀. Wọ́n ń gba físà Nàìjíríà lọ Saudi, wọ́n sì lọ dáràn bẹ́ẹ̀. Tí wọ́n bá mú wọn, wọ́n lọ ọmọ Nàìjíríà ni, kì í sì sọ ọmọ Nàìjíríà. Àwọn tó ń ṣèjọba wa immigration, oríṣiríṣi àwọn àjòjì ni wọ́n mọ bí wọ́n ṣe ń wọlé, wọ́n dẹ̀ ń gbowó lọ́wọ́ wọn. Tí kálukú bá mọ́nítọ̀ region ẹ̀, báwo lẹ́nìkan ó ṣe wọ region tí kì í ṣe tiẹ̀ tí ó sì gbé ẹnìkan tí ó gbowó? Àwọn èèyàn wá wà ní àwọn foreign country, kálukú sọ agbẹjẹ́ mọ́ ọwọ́ rẹ̀ ní wọ́n mọ̀ pé tóun bá ti lè ṣẹ̀ sí òfin yẹn, òun ò sí lu bàbá àwọn mọ́. Àfáàní takaraba nílà ọ̀tọ̀.
Tagarrab anil awtani fi talabil hula
طلب العلا
Tó bá yẹ kó ṣeé ṣe bẹ́ẹ̀ tí kálukú bá ń lọ lọ́tọ̀ọ̀tọ̀ níta láàfíà, Tí ò ní sí pé agbádá agbébọn à ń léra wá kiri.
وسافر ففي الأسفار قمص فوائد.
وفي الأسفار خمس فوائد.
Ẹ̀yin tẹ́ ẹ wà nísàlẹ̀ ń bí ẹ̀rìnrìn àjò rẹ̀ fàfílẹ̀ àsìfárì amúsùfà wáyídì á gé ní nǹkan márùn-ún látara kí kálukú ọmọ lọ lọ́tọ̀ọ̀tọ̀ tí ó bá ti síjà.
تفرج أمي.
أمي
Tábàrújọ àmì ìpayín kékeré pé ṣé wọn ò tún tí ìwọ̀lú yín, wọ́n tún fẹ́ wá gbé yín. Ṣékèṣe báwọn kidnapper kan ó tún wá gbé yín? Ṣékèṣe báyìí nìkan ó tún máa kàlẹ̀kùn yín pé níta ẹ bá ní lọ́wọ́ ẹ mú wá? Ẹ kọ́kọ́ fọkàn balẹ̀. Ẹni tí ó bá wọ̀lú yín mọ̀ pé òun ó gba físà kó tó wọ̀lú yín. Àǹfààní àkọ́kọ́ nu.
واكتساب معيشة
معيشتي
Àwọn ìjọba ọ̀dọ́ tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀, wọ́n dá sílẹ̀, wọ́n kọ́ àwọn secretariat, gbogbo àwọn parastatals, àwọn náà ó rí nǹkan ṣe, oníṣẹ́ owó ó rí iṣẹ́ ṣe, oníṣòwò ó rí iṣẹ́ ṣe látara tó bá rí bẹ́ẹ̀.
وعلم وآداب وصوبة ماجد.
آداب وصوبة
Wà ilimun, ètò education yìí ó wà stand ẹni standard education. Sẹ́yìn báwọn ìwé ẹ̀rí ibì kan nítorí ọba gbà ní kò sí tọ́ka àwọn ń bẹ̀, ẹ̀yin lẹ́ ń tọpinpin ara yín ń bì. Ẹ̀kọ́ yín, ilé ẹ̀kọ́ yín yóò wà standard. Wàhálà pé àrísùkú ó kú ń bẹ̀, ẹ lè mọ́nítọ̀ ara yín gbà tó bá pọ̀ owó ẹ̀yin tẹ́ ẹ gbé dé ara yín lẹ́jọ́ wà ń bẹ̀. Now,
وآداب
وآداب
wà á dàbìn, ẹ tún ní knowledge tó tún yàtọ̀ sí ìtẹ́ ń lò tẹ́lẹ̀. Wọ́n sún
وصوبة
وصحبة
bá ti.
ماجد.
ماجدي.
Bákan náà, gbogbo àwọn tó wà ní low level ní civil servants, àwọn náà dẹ̀ ní gíga. Ordinary clerk yóò di staff, staff ńkọ́, òun yóò di bóyá secretary ni, secretary yóò di permanent secretary. Post yóò tún wà fáwọn tí ẹ bá ẹ wò gbà tí ẹ ń dá Ọ̀ṣun lẹ̀ lẹ́nu jò ní. Ìwà tó yẹ pé clerk ní bì ńgbọ̀ padà dọ́sùn state, ẹ wò pòtán gbé sí. Báyẹn náà ni ó ṣe rí tó bá pé kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó ṣe pàtàkì ni pé ẹ má jẹ́ àjà ogun ọ̀dà ogun sẹ́yìn yá wa bá ọjọ́ ti lọ, ìṣẹ́jú kan náà ló kù. Balikisu ni kọ́ ni nígbà tó ń pe Anabi Suleiman, tí Anabi Suleiman náà ń pè é pé kó wá gba Islam, àwọn aráàlú ẹ̀ wá sọ pé tó bá yẹ pé ẹnìkan fẹ́ máa halẹ̀ mọ́ wa, wananu ulubasi shedid, alágbára ni wa, a sì ní nǹkan jà. Ó wá wọ́nù àwọn aráàlú ẹ̀ pé ẹ má jà o. Ó ní innal muluka ìsádáàlú
إذا دخلوا قرية
قرية
kọ́ríyàtà afsaduha
أفسدوها
أفسدوها
wàjáàlú ìsàtà àlìyàtà àzìlà
أزلة
زلة
wákàtí
وكذلك
وكذلك يفعلون.
àyàwó.
يفعلون.
Ó ṣe rí pé táwọn alágbára àbí ìjọba àtijọba bá wá ń gbé ogun tira wọn, afsaduha, wọ́n bà orílẹ̀-èdè yẹn jẹ́ o. Ẹ má jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà ó bàjẹ́. Bákan náà, wàjáàlú ìsàtà àlì àsìlà tún, wọ́n wàá sọ àwọn tó ti jẹ́ ní iyì, wọ́n sọ wọ́n dẹni yẹpẹrẹ, gbogbo nǹkan ni ó bàjẹ́.
وكذلك يفعلون.
Wákàtí àlìkàyà fàálù. Látara bẹ́ẹ̀, kò tó bá jẹ mọ́ ogun, ọlọ́mọṣá làwa ń bẹ̀. Fáwọn náà mọ̀ fọwọ́ ara wa fà á, ká wá àlàáfíà àti lọ síwájú sórílẹ̀-èdè wa.
آمين آمين.
Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala
رب العزة عما يصفون.
السلام على الحمد لله
al-mursalin.
الحمد لله رب العالمين.
رب العالمين.
A dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba àlekè ọlá, ọba tó jẹ́ kí wáàsí ti ìta gbangba ti ọdún 2021 eléyìí tí màmá wa Alhaja Balikis Ọ̀pọ̀lá tí wọ́n máa ń gbé kalẹ̀ ní ìrántí ìyá àti bàbá wọn, tí eléyìí náà tún kò àfi ọpẹ́ fún Ọlọ́run ọba. Màmá gbọ́ngbọ́n mọ̀ kan sí i àti rí àmọ̀ sí nǹkan o.
Adúpẹ́ fọlọ́run. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀.
Ẹ àdúpẹ́ fún Ọlọ́run.
Adúpẹ́ fọlọ́run ọba náà.
Ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ ẹ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kẹ́ ẹ sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tí wọ́n ṣùgbà yín, àwọn àfáà gbogbo, àwọn tó nawọ́ sí yín, torí ọpẹ́ ló ń jẹ Ọlọ́run.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillah, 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 rabbil alamin. Ó tó jẹ́ kọ́kọ́ dúpẹ́ mẹ́wàá ni pé Ọlọ́run ọba tó dá wa sílé ayé, ó ní tóun bá fi gbogbo ilé ayé ìṣoore fún ẹnìkan, Tó ń fi rọ̀ lọ́rọ̀.
Hmm.
Ó lóun ò ní nǹkan kan tó ń fẹ́ gbà lọ́wọ́ rẹ̀ ju pé kó ṣe alihamdulilayi.
Hmm.
Kó sọ pé Ọlọ́run mo dúpẹ́ o.
Hmm.
Ó ló ti tán. Ó ní tó bá ti dúpẹ́, ó ní tí yọ òun Ọlọ́run ọba nù.
Hmm. Hmm.
Ọlọ́run ọba náà la fi ọpẹ́ fún, la fi ẹyìn fún.
Ọlọ́run gbọpẹ́. Hmm.
Ọlọ́run kó gbọ́pẹ́ wa, kó gbà ní ìbádà fún wa, kó bá fi sáàyè ọpẹ́ láì ní kú Ọlọ́run, láàjọ kan ṣoṣo.
Àmín. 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 Àmín.
Ó tún wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tí wọ́n wá.
Hmm.
Ọlọ́run náà tún sọ nínú Al-Quran. Ọlọ́run ní ẹ dúpẹ́ fẹ́mi Ọlọ́run, ẹ dúpẹ́ fáwọn èèyàn.
Hmm.
Ẹni tí ó bá ti mọ oore Ọlọ́run kò lè mọ oore, kò lè mọ bí ó ṣe dúpẹ́ fẹ́yàn, kò sì lè mọ bí ó ṣe dúpẹ́ fọ́lọ́run.
Hmm.
Ẹni tí ó bá ti lè dúpẹ́ fẹ́yàn tí wọ́n bá ṣe lóore, kò ní lè dúpẹ́ oore Ọlọ́run.
Allahu Akbar. Hmm.
Náà mo fi ń dúpẹ́ fún gbogbo àwọn tí wọ́n wá bí. Lọ́mọdé ni lágbà, gbogbo wọn mo dúpẹ́ lọ́wọ́ wọn. Ọlọ́run bá ń san wọ́n lẹ́san lóore.
Alhamdulillah.
Ibi tó re kálukú dé dúró lónìí kò ní takú síbẹ̀. Ọlọ́run ó wá jọ jẹ́ ká jọ láṣẹ pẹ́. A wà fẹ́mi gígùn àtàlàáfíà lólé ayé wa títí dọjọ́ alẹ́ wa.
Àmín. Àmín.
Ọlá ìní kú Ọlọ́run.
Àmín.
Mo ti á wù ká pẹ́ láyé tó gbójọ́ tá bá fi lé ayé sílẹ̀, Ọlọ́run jẹ́ ká tán sínú Islam. La masha Allah, la quwwata illa billahi al-azim.
Àmín. Ẹ màmá wa, ẹ ti dúpẹ́ fọlọ́run, ẹ ti dúpẹ́ fẹ́yàn, Ọlọ́run gbọ̀pẹ́ yín.
Náà. Àmín.
Ẹ wá sí i tí ẹ ṣe lọ́dún yìí, ọlágbára ọlá ti kẹ́ o. Àkọlé wá sí yín, kí lẹ rò débẹ̀ pé ìpínyà lórílẹ̀‐èdè Nàìjíríà, pé ojú wo lẹ̀sìn fi wò ó, kí lẹ rò?
Ń tà ròde bẹ́ẹ̀ náà ni pé inú ìlú náà la sá wà, inú ìlú náà la sá ń gbé.
Hmm. Hmm.
Gbogbo ohun tí ń lọ ritiriti lórílẹ̀ èdè wa yìí, kò sí kankan táwa náà mọ̀ ń pa rẹ̀.
Hmm.
Gbogbo nǹkan yìí, gbogbo ẹ ti le jù, k'Ọlọ́run kó dẹ̀ fún wa ní, k'Ọlọ́run kó síjú àánú ẹ̀ wò wá.
Àmín. Àmín.
Nípa wípé ìṣọ́ Ọlọ́run ni, àbí jíjẹ àbí mímu, gbogbo àwọn nǹkan wọ̀nyí, gbogbo ẹ̀ lágbára náà la fi wá ń bẹ Ọlọ́run.
Hmm.
Ọlọ́run sì ní gbogbo nǹkan tí bá ń ṣẹlẹ̀ sí yín, ẹ má wà jìnnà. Ẹ sá mọ́ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run ọba, torí ẹ̀ṣẹ̀ ìní máa bí ìjìyà.
Hmm.
Tí ó bá sí pé kéèyàn ṣẹ̀ ni, kò ní sí ìyà jíjẹ. Ọlọ́run sọ pé tí ẹ bá ṣe dáadáa fún mi, tí ẹ gbọ́ ohun tí mo wí, tí ẹ ṣe báyìí, ń tẹ́ rí bẹ́ẹ̀ nù. Tí ẹ bá kọ́ tí ikún ọgbọ́n sí ọ̀rọ̀ èmi Ọlọ́run ọba, ìyà tó ń fi jẹ wá ni k'Ọlọ́run má jẹ wá ń yà, Ọlọ́run má jẹ àjíyà ń yà.
Àmín. Àmín.
N tí ń lọ ìlú yìí náà ni ló jẹ́ kí àkọlé wàásì wa yẹn ó wà bẹ́ẹ̀.
Hmm. Hmm. Bí ó ti rí nìyẹn, màmá wa, wọ́n ti dúpẹ́ lọ́wọ́ yín. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní Kingston Media TV, your best online television, wípé ọdún eléyìí àní fi ṣe àṣemọ́. Ẹ tún ní ẹ fẹ́ dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́
Mo fẹ́ dúpẹ́ o. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn mi tí wọ́n ń bẹ nílùú òyìnbó.
nílùú òyìnbó.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn, wọ́n ṣeun, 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 ṣeun. Alhaji Wahab Ọ̀pọ̀ọlá, mo kí wọn kí wọn.
Mọ́gàjí kọ́hún, ilé atọ́mẹṣin nínú ilé ndé ńbàdàn.
Mọ́gàjí ni o. Gbogbo àdáwọ́lé wọn, Ọlọ́run ó jẹ́ ó yọrí sí rere o.
Àmín.
Ọlọ́run ó jẹ́ wọn ó kéré wálé o.
Àmín.
Ọlọ́run ó jẹ́ wọn kájọ jẹ́ńjẹ ọmọ nínú ayọ̀ àti ìdùnnú àtọlá ńlá o.
Àmín.
Mo wá kí Taoreed Àríṣekọ́lá, Ọlọ́run Ọ̀pọ̀ọlá, Ọlọ́run ọba jẹ́ kó náà ó jèrè ọmọ.
Ọ̀pọ̀ọlá. Àmín.
Ọmọ ìdùnnú ni o. Ọlọ́run jẹ́ ó kéré wálé o.
Àmín.
Ọlọ́run jẹ́ ó ṣàṣeyọrí o. Kó náà ó jèrè ọmọ. Àtòun àti Sekinat ìyàwó ẹ̀, wọ́n jọ kéré wálé o. Mo wá tún dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Saheed Adéoníke, Saheed Oyèdèmí, tí gbogbo èèyàn mọ̀ sí, tí gbogbo èèyàn mọ̀ sí Saheed Adéoníke.
Ẹ bá ń sókè. Hmm.
K'Ọlọ́run kó bá ń ṣe dáadáa fún un.
Àmín.
Oore tí ń béèrè lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ ní Amẹ́ríkà tó wà báyìí. Ọlọ́run ọba wọlá dáadáa tó ń ṣe sọmọdé ságbà, wọlá àwa àgbàlagbà tí ń tọ́jú. Ọlọ́run bá ń fore náà lé lọ́wọ́, bá ń fore náà lé lọ́wọ́, ká jọ dúpẹ́ ayọ̀, ká jọ dúpẹ́ ìdùnnú.
Àmín. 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 Àmín.
Kó náà ó kórè wálé, kó náà máa wọlé, kó máa jáde.
Àmín. Àmín.
Lọ́lá ànábì lọ́dọ̀ Ọlọ́run. Ìwé ìgbélú k'Ọlọ́run bá ń fi lé lọ́wọ́ ní kíákíá.
Àmín. Àmín.
Ọlá la ilaha illallah. Mo wá dúpẹ́ lọ́wọ́ Adélọ́dún Waheed, ọmọ mi ní Kwara. Ọlọ́run bá ń ṣe dáadáa fún un.
Àmín.
Òun náà dá sétò yìí.
Hmm.
Gbogbo wọn ni wọ́n dá sétò yìí.
Wọ́n ṣe.
Wọ́n ní, "À, Alhaja, nǹkan báyìí lẹ̀ ń ṣe. Ẹ ti sọ fún wa láti ọjọ́ yìí."
Hmm.
Gbogbo wọn ni wọ́n sì ṣe tó dáa fún mi.
Hmm.
Wọ́n gbówó gidi kalẹ̀ fún mi lórí prógámù mi yìí. Ọlọ́run, gbogbo oore tí kálukú wọn náà ń béèrè, Ọlọ́run bá ń ṣe fún wọn.
Àmín.
Adélọ́dún náà, àì máa ra họ bí alára. Gbogbo ohun tí ń wù tó fẹ́ ṣe lórí ẹ̀mí Ọlọ́run bá ṣe fún un.
Àmín.
Waheed Adélọ́dún, Adébámbọ̀ mi, gbogbo wọn yìí lè kà wọ́n tán, Ọlọ́run máa ṣe dáadáa fún wọn.
Àmín. Alájà ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ nawọ́ ìrànwọ́ pé kí ètò yìí kó lè ṣeé ṣe.
Iná ò ní tó wọ yín, Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Ṣé báwọn tí ò sí mọ́ ní gbogbo wa jọ ń parapọ̀ tá à ń ṣàdúrà fún yìí? Ìyẹn túmọ̀ sí wípé àwa náà à ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Nígbà táwa náà bá tún lọ, àwọn ẹni retí ó mọ rántí àwa náà, Ọlọ́run ó yàn wọ́n sí wa. Ó ti rí bẹ́ẹ̀ o, Ọlọ́run ti fi àṣẹ sí i. Ọ̀là mọ́ńṣá aláwọ̀ lákùwátà ìlà bìlà lílà sí mọ́ńṣá aláwọ̀ lákùwátà ìlà bìlà lílà sí mọ́ńṣá aláwọ̀ lákùwátà ìlà bìlà lílà sí.
Legal Kingston Media TV online television. Ó ṣe kí n ó láàgọ̀.